Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí ìlara. Ṣé ta ló wí pé gbogbo ẹ̀dá tó bá ti ní ìlara láyé yìí, ó jẹ́ ẹ̀dá tó jẹ́ pé ó fẹ́ràn afẹ́ ayé, material things, especially money. Sórí àkọ́kọ́ ni pé ìròrí ẹ̀dá nílé ayé yìí, whether you are a religious person or not, ẹlẹ́sìn ni àbí kì í ṣẹlẹ́sìn, tí o bá ti gbé ọ̀rọ̀ Yorùbá, tó bá ti gbọ́ ọ̀rọ̀ Yorùbá yé, ó máa mọ̀ pé ilé ayé tí olú ẹ ilé ayé tẹ̀ ń wò yìí, igbá tó bá ti fi wọ́n báyìí, òun ló máa fi dá padà fún ẹ. Gbogbo nǹkan tí bá rò sí ra mi, gbogbo nǹkan tí bá rò sí ẹ, kó jẹ́ tèmi. Ọlọ́gbọ́n o, olóye o, ó ní orin kan náà tí Saheed Òṣùpá kọ nínú orin tó kọ nínú tó ní pé wọ́n gbé àṣẹ fún òṣìkà, wọ́n ní kí òṣìkà kó fi ara rẹ̀, kó fi ẹnu ara rẹ̀ kó fi súre. Tàbí wípé wọ́n gbé àṣẹ, wọ́n fi gbé fún òṣìkà. Tàbí mọ̀kàn tó pẹ̀lú òṣìkà, òṣìkà ẹ̀dá. Wọ́n gbé àṣẹ gbé fún òṣìkà ẹ̀dá pé kó fi súre. Òṣìkà ẹ̀dá wá gba àṣẹ, ó wá ṣe báyìí pé gbogbo nǹkan tí bá rò lọ́kàn èmi lágbájá wọn, nǹkan tí bá rò lọ́kàn kó pé kó jẹ́ fún ìwọ lágbájá wọn lágbájá ni kó jẹ́ tèmi. Ó dẹ̀ ń rò ó lọ́kàn pé kí bọ̀bọ̀ yẹn dẹ̀ máa lọ, kí mọ́tò dẹ̀ pa, ó dẹ̀ lọ gba àṣẹ, ó dẹ̀ tọ́lá. Sorry, ó dẹ̀ gba àṣẹ, ó dẹ̀ tọ́lá, ó dẹ̀ ní gbogbo nǹkan tí bá ń rò lọ́kàn kó jẹ́ tèmi, gbogbo nǹkan tí bá ń rò sí ẹ lọ́kàn kó jẹ́ tèmi. Ìyẹn ok. Yorùbá náà ló tún sọ pé èèyàn ò lè rìn kórí má mì. Mo tún máa tún sọ pé ìlara tún lakọ ó lábo, kò sẹ́ńtọ́ lọ́hùn ò dá mọ́. But tó bá ti di pé ìwọ fún rẹ òun ṣe òfòǹfò àbáwọ̀ rẹ pé dragging, wait, let me tell you something. Tó bá jẹ́ pé tó bá ti ń drag, irọ́ ni òótọ́ ni, irọ́ ni òótọ́ ni, pẹ̀lú mind ẹ, pẹ̀lú heart ẹ, èèyàn burúkú ni ẹ. Ọlọ́gbọ́n o, olóye o, tí o bá jẹ́ ẹ̀dá tó yẹ pé once tó bá ro nǹkan, o máa ń rò lẹ́ẹ̀mejì. Tó bá rò lẹ́ẹ̀mejì, tí kinní yẹn bá padà lọ bú ẹ lọ́wọ́, o wà ní ìrò wá. I don't know, maybe you understand. Nǹkan burúkú kò ní ever ṣẹlẹ̀ sí èèyàn rí. Whenever good bad thing is happening to you in this life, check yourself, yẹ ara ẹ wò. Ìlara ó máa long gan, ó máa gùn gan. Ọlọ́gbọ́n nìkan ló lè yè, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ẹni tó bá ti ń bá rìn, má fura sí. Ẹni tó bá fura sí, má bá rìn. Má kọ̀ kí ló pé má máa dédé sọ ọ̀rẹ́ mi orí àwọn ẹnìkan tí wàá mú débi wọn ni pé ọ̀rẹ́ mi aláṣìírí mi. Kí ló mọ̀ tó ń pè láláṣìírí mi? Aláṣìírí mi ni definition aláṣìírí mi ni pé ẹni tí mo tọ́jú àṣírí mi sí lọ́wọ́, tó mọ kọ̀kọ̀ mi, tó mọ gbangba mi, tó mọ àtijẹ, tó mọ àtimu mi. Lóòótọ́ kò lè mọ̀ tán o, but tó wá débi tí wọ́n ti ń pẹ̀gàn mi, tí ò lè jà fún mi, kì í ṣe ọ̀rẹ́ mi. Tó bá ti di pé nǹkan kan náà la jọ ń ṣe, àmọ́ bí tiẹ̀ ṣe yàtọ̀, o tiẹ̀ gan ti pọ̀ jù o, gbogbo owó kan máa rojọ́ káàkiri náà ni wo kí ni kí ni. Tó bá dẹ̀ dé, á dẹ̀ máa ṣe bí ẹni pé òun ló ń kó àjọ sí ìgbà yìí, á dẹ̀ máa ṣe bí kí ni pé àbí Yorùbá ní pé bù fún mi bù fún ẹ làkèrè ké lódò. Ó ti yé ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Tó bá dé àwùjọ, tí o bá ní agbára láti ṣe nǹkan kan láwùjọ yẹn, tó bá ṣe, tó bá ṣe, tó bá ṣe, ó máa kọ́ yẹn. Tó bá ṣe, ó máa di pé òun ṣàṣejù, òun ṣàṣehàn. Ta ló understand mi? Sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre. Nǹkan ọ̀rọ̀ owó náà ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ owó náà là ń sọ̀rọ̀ kẹ̀ owó kan pa. So I need the so back to our discussion nípa ìlara, ọ̀rọ̀ ìlara, orí ọ̀rọ̀ ìlara náà la ṣe wà. Orí tó bá jẹ́ ẹ̀dá, mo tọ́nu program tí mo ṣe recently pé tó bá jẹ́ ẹ̀dá tẹ́ pé ó máa ń di èèyàn mú fún, báwo mo lè sọ tó máa yé wa? The only thing tí mo kàn lè pé ìwọ tó bá máa gbọ́ ètò tí mò ń ṣe yìí, ó ní láti jẹ́ ọmọ Yorùbá. Sorry, o lè má jẹ́ ọmọ Yorùbá, o lè jẹ́ ọmọ Yorùbá, but o ní láti gbọ́ Yorùbá. Sorry to say that, o ní láti gbọ́ Yorùbá, o ní láti ní àròjinlẹ̀, o dẹ̀ ní láti ní ọgbọ́n. Tó bá ti rò pé, ah, kíni yóò possible, kíni yóò possible. I'm not preaching about religion here. I'm not preaching about anything. I'm preaching about nature. Bí Olódùmarè ṣe ṣẹ̀dá àwọn èdè ènìyàn, bó ṣe ṣẹ̀dá wa ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tí o bá ti jẹ́ onílara èèyàn, wá máa rí pé ìwọ gan fúnra ẹ. Orí nǹkan tí ìlara kó tó kó sínú jù ni, tó kó sínú jù ni immaterial things. Ìwọ tó bá ti like envy, tó bá ti kó pé à kíni tí bọ̀bọ̀ ẹ̀dẹ́ ni kó dẹ̀ jẹ́ tèmi, àbí ó ní kò ní. Báwo ni success, oríire ọ̀rẹ́ ẹ̀ ṣe máa jẹ́ ẹ láyà? Ọlọ́gbọ́n o, olóye o, báwo ni oríire ọ̀rẹ́ ẹ ó ṣe máa já ẹ láyà? Like you act like you wasn't expecting it. Even nígbà tó tún gbọ́ gan, o tún jàjẹ́ pé ṣé irọ́ ni, ṣé òótọ́ ni, o tún question ẹ̀. Tó bá sòótọ́, tó bá parọ́, òun ló mọ̀. So but èèyàn wá báyìí pé à ọmọ àní Rasheed ti kó lọ sílé ẹ̀ níbo ní Kòròdú. Ó dẹ̀ ṣọ́ọ̀bù kò ń ṣe ilé ẹ̀gbọ́n ẹ̀, ilé ẹ̀ ní sẹ́ àjọ débẹ̀, ó kọ̀ọ̀kan tún bá dúró ọkẹ́ níbi ọ̀nà inú igbó yẹn ni o, àti inú igbó àti ojú ọ̀nà àti mo sọ ní pé ọ ní pé ṣẹ́rí ibi tó ti ń dá àṣà pélé ti yá, èmi gan-an mo lè bá wọn dáṣà mò ń relé. Tó bá jẹ́ pé bóyá níbi tó bá tẹ̀ ti wà báyìí pé bóyá ọ̀rẹ́ pé ìwà àtàwọn ọ̀rẹ́ ìjọ ṣeré ṣeré tí wá, ó lè mú jókòó kó mú kí ọkọ ẹ àbí kó kó omi tó wà kó sọ fún àwọn ọ̀rẹ́ pé mò ń lọ́lé, mo fẹ́ lọ sùn, mò ń lọ́lé, mo fẹ́ lọ sùn. Ó níbi tó fẹ́ lọ gbórí ẹ̀ pamọ́ sí, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. So tó bá ti wà wọ́n pé Mọ̀wé Ìbàfò ló wà, Pápá ló wà, Láǹtóró ló wà, Ifọ̀ ló wà, Ìkòròdú ló wà, Ayọ̀bọ ló wà, àwọn ò lè nílẹ̀ síbẹ̀, wọ́n fẹ́ ra lé sí Banana Island. Bàbá mi, congrats fún wọn náà, kundus fún ẹ. Mò ń bọ̀, mi ò tí ì dé. Lára.